Ìkìlọ̀ ní ṣáájú ìjà, ìkìlọ̀ òun ní ṣáájú ìjà. Kí ló sì fà á tí mo fi wá lálẹ́ yìí ni pé èyí tí mo fẹ́ ṣe yìí, táfà wa bá rí gan, wọ́n bá wa wí sí. Àmọ́ àtìgbà tí mo ti rí fídíò yẹn látọ̀sán táwọn èèyàn ń send ẹ̀ sí mi, inú mi ò dùn rárá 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 rárá. Inú ń bí mi gan, ń bí mi nú gan, ń rún mi nú, torí pé bírú eléyìí bá ń ṣẹlẹ̀, bírú eléyìí bá ń ṣẹlẹ̀, tá a bá lè sọ̀rọ̀, kí wá láǹfààní pàwọ́ gan jẹ́ ọmọ kí wà fà wa. Èmi ò fẹ́ mọ tó fẹ́ ṣẹlẹ̀ láàrin yín pé ẹ bóyá ẹnìkan bú ẹnìkan àbí bákan bákan. Àmọ́ tèmi ò ní tolerate nínú ìgbésí ayé tèmi ni pé alẹ́ ni tí Ọlọ́run ti àtàrà rẹ̀ ṣàánú èmi, àbùkù gbọ́dọ̀ kàn. Mo ń wo fídíò náà, tí n bá kàn tó ń gbé ẹni náà wá, yóò mọ̀ dàbí bóyá èyí tó ń promote rẹ̀ ni. Ẹ wọ́n ń pè ní ẹ sábó dáràn àbí nǹkan kan. Èmi ò fẹ́ mọ bí àfa sì fẹ́ ìfẹ́ mọ̀. Àmọ́ tèmi kàn sọ wá fa ni pé ẹ dákun torí tọlọ́hun, àwọn èkí ń sásá o, a sì ready láti máa ta ẹnu bá àwọn àáfàá yín, torí pé wọ́n kọ́ wa lọ́dọ̀ wa bá ti máa báyàn ṣe. Wọ́n kọ́ wa gan bá ti máa báyàn ṣe. Àìsí kí n bẹ́ẹ̀ bú gbogbo ayé náà mọ̀ bẹ́ẹ̀. Kí wọ́n sọ pé bóyá mo fẹ́ fún yín lésì nísìnyí, kí wọ́n máa lọ́ta ló bá ilé bàbá wa lágége, so bójú so bá làákà ìmọ̀ ni. Kí n sọ pé bóyá mo fẹ́ fún yín lésì, kí n máa lọ́ọ́ tanu bá bàbá wa mùdí Mẹ́kà, so bá làákà ìmọ̀ ni. Kò bá làákà ìmọ̀ náà. Bẹ́ẹ̀ ni àtẹ̀yìn tẹ́ bá jọ ní issue, ẹni tẹ́ bá jọ ní issue pẹ̀lú ni kẹ́ ẹ máa face. Ẹ dákun torí tọlọ́hun. Àkọ́kọ́ nìyẹn. Torí inú ọ̀rọ̀ táfà sọ nínú fídíò wọn, àfa ń sọ pé ẹ kíní kan, ẹ á mẹnu bá àfa rẹ, wọ́n sọ bẹ́ẹ̀ fún ọmọ ṣéwù bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run èmi ẹ mọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìkìlọ̀ ní kọ́kọ́ ṣáájú ìjà. Ó ti yín báwọn. Àwa ń fẹ́ kí gbogbo nǹkan kó ṣe kíni, kó máa ṣe kíni, kó máa lọ déédéé, kó má sí ìjà, kó má sí wàhálà. Àwọn kan sì dúndùn pé kó bàjẹ́. Ẹ dákun torí tọlọ́hun, ẹ bá wa sọ fáfáà abẹ́ kí wọ́n dákun. Ẹni tẹ́ ẹ bá ti rí pé ẹ̀yìn àti ẹ̀jẹ̀ jọ ní misunderstanding, wọn ni kẹ́ ẹ fèsì. Torí pé àwọn èkì ń ṣe ọmọ àlè, especially èmi ò lọ́kàn rẹ̀. Gbogbo tó bá gbà láàfún, àní jẹ́ kábùkù kan ní ilé àfa wa, a sì ní jẹ́ kí rẹ́dẹ̀rẹ́dẹ́ kó máa yílé àfa wa. Kò sì sí téèyàn táwa yóò lè ṣe kórúkọ àfa wa gba jíkòkú wa kó má bàjẹ́. Àfa tó máa ń sọ nínú ọ̀rọ̀ wọn nínú fídíò táfà náà gbé jáde, nínú táfà sọ, táfà sábó dáràn wọn, àfa wa ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ kíní kan, àfa tó kọ́kọ́ lọ chọ́ọ̀chì, kò sí tó burú bí káfà lọ chọ́ọ̀chì. Kí ló lọ polówó fún wọn bẹ̀ ni la fẹ́ mọ̀. Sọ lọ sọ èsì bí gbogbo èèyàn lè rí fídíò wọn. Ẹ tó wá ní ẹ àfa kan, ẹ kò jáde mọ́, ó ti wà nù lé kíní kan kíní kan. Ah, bọ́ ọ bá fi àlùbáríkà àfa tó bá fi bẹ Ọlọ́run, ah, wọ́n dá wọn náà mọ́. Mo fi fídíò àfa hàn ẹnìkan lọ́sàn-án yìí ń sọ pé òun ò rá àfa rí. Ẹ̀rí kan báwọn. Àfa náà tún sọ̀rọ̀ kan, ó ní ẹ kíní kan, àfa rẹ ni àfa tó kọ́kọ́ kiri ó ti ohùn tọ́já sí pé ẹ ohùn wa fi ń ṣe comedy. Ọlọ́run fà àlùbáríkà sí ni, Ọlọ́run fà àlùbáríkà sí ni. Nínú orí pa bàbá wa àgbà Lágége, wọ́n ní ohùn tiwọn tí wọ́n ń lò láyé, ayé sì gbọ́, ayé sì gbà á, ó sì lálùbáríkà ní bàbá Lágége. Bàbá wa Aláàjì Àgbà lóhùn tiwọn tí wọ́n lò láyé, ayé gbọ́, ayé gbà, ó sì lálùbáríkà. Orí pa wọn tá a fi rántí wọn nu. Ẹ̀rí báyìí, bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ìlọrin tí wọ́n lọ, tí wọn ò lọ, tó dàbí pé wọn ò kú yìí, wọ́n lóhùn tiwọn, orí pa wọn táwọn fi rántí wọn. Ètò wa fi wá mú un Tó fìdí múlẹ̀ pé àáfàá mi àgbà Sheikh Buhari Musa ò ní parí láyéláyé, òun ni pé Ọlọ́run bò òun náà lóhùn tiẹ̀ náà tó mú wá, tó já sí pé dóòdì wọn àgbà tí irú wa yìí bá ń bẹ lérílẹ̀, kò ní parí láyéláyé, àtàwọn ọmọ táwa náà bá kọ́. Wọ́n wá ń sọ pé ẹ dákun, àfáà Sábó dáràn yìí ganan, dákun, ohun wo àbí nǹkan kan wo làwọn tó bí wọ́n ṣe tí wọ́n gbé kalẹ̀ táwọn fi rántí wọn? Abẹ́yìn, ẹ dákun torí Ọlọ́run, ẹni tó bá ṣẹ̀ ẹ̀yin ni kẹ́ ẹ kọjú sí, ẹni tó bá ṣẹ̀ yín ni kẹ́ ẹ kọjú sí. Àfáà tó máa ń sọ pé mẹ́mí ẹ àwọn mẹ́nu bó ń wà sí àgbáyé, kí lẹ́ sọ pé ń wà sí àgbáyé ṣe? Kí lẹ fẹ́ mú jáde fún wa pé ń wà sí àgbáyé ṣe, tó já pé àtẹni tó tó, àtẹni tí ò tó yóò máa kúnlẹ̀ fún àtúnṣe ni yóò máa wá káàkiri, yóò máa wọlé, yóò máa wọlé káàkiri, yóò máa kí nǹkan má bàjẹ́, nǹkan má bàjẹ́ ni. Wọ́n ní kí nǹkan dáa, ẹni kọ́ mọ́ dáa, ṣé ìdí àìdáa àwọn náà lẹ́ẹ̀tàn sí? Bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, ẹ wàá bọ́ta, ẹ máa bébú, ẹ máa bébú, ẹ máa bébú. Èébú wọn, Ọlọ́run mo tiẹ̀ dúpẹ́, wọn ò fẹ́ bú dé mi mọ̀, èébú wọn fi dẹ́lò mi mọ̀ kí nǹkan má ti ṣẹlẹ̀ ni. Èébú ni, èébú ni, kí ló dé? Bí wà àti èèyàn bá ní misunderstanding, òun ni ọkọ̀ ojú sí, ẹjọ́ búra yín dáadáa. Àmọ́ nípa títí tààfà àti wa pé ẹ̀ wà máa wá fi rárá, gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, ẹ lè bú mi nísìnyìí, àfáà yẹn ò lè bú mi kí n wá sọ pé ilé bàbá wa lágége ló kù tí màá yọnu sí ìní ṣe, torí pé alájí àgbà ọkọ wa bẹ́ẹ̀. Lájélájé mi ní ẹ̀fà dán wò kí n wá sọ pé ah, nígbà tí àfáà Sábó dáràn ń wá bú mi nígbà yẹn, ìwà máa yọnu sí ilé bàbá lágége, ìní ṣe, torí kìí ṣe bàbá lágége ló bú mi. Ẹjọ́ fèsì ara yín, má mú tàfà mi ṣe Buhari mama, má mú tàfà mi ṣe Buhari mama. Ntọ́kàn wà ń bẹ̀ ni pé ayé ìsìn tá a wà ń bẹ̀ yìí, ayé ìsìn tá a wà ń bẹ̀ yìí, tahakirul ulama, tahakirul ulama, kéèyàn kan wù àfa àgbà kan tọ́lọ̀ ti gbà fún, tọ́lọ̀ ti ní káyé tẹ́wọ́ gbà, níbo wọn ò ti gbà àfa mi. Bọ́bá fẹ́ mọ̀ pọ́lọ̀ ń tẹ́wọ́ gbà sẹ́yìn láyé, níbo wọn ò ti gbọ́. Wọn ni tahakirul ulama laysa min haqqi man lahu aakilun fa inna al-ulamaha ma wasalu ila ma wasalu ilayhi illa bil jiddi wal ana. Ká máa tanu àbùkù sáwọn tọ́lọ̀ ti gbé síwájú. Àfáà yìí, àfáà tó bú àfáà mi yìí nísìnyí, ìwọ̀n pò tí ìdáyé títí ń ṣe wá sí. Àfáà ní ká máa tanu àbùkù sáwọn tọ́lọ̀ ti gbé síwájú, kìí ṣe inú ẹni tó ní làákàyè o, torí pé àwọn bí wọ́n ṣe ń pè wọ́n Buhari ọmọ Musa, Buhari ọmọ Musa, tí wọ́n ṣe ń pè wọ́n káàkiri gbogbo ayé òun, kìí ṣe pẹ̀lú eré, illa bil jiddi wal ana. Ó tún wá sọ kinní kan, ó ní ẹ nínú àfáà tí ń sọ pé ẹ wọ́n tọrọ ẹ àfáà àwọn tọrọ àlùbáríkà fún wọn tí ò tọrọ fún ọmọ rẹ̀. Ẹ ìwọ lẹ́nu àkọ́kọ́, ó rí i pé ìwọ gan ò gbé ọ̀rọ̀ sínú làákàyè. Wàhálà yàn níṣẹ́ yàn, ẹni tó sì sọ bí ó mọ tó sọ. Wa minal ajahibi fi hadha zamani, nínú ìmọ̀ ta tún wá rí lásìkò yìí ni pé tara kathira min tulabil ilmi, a rí inú àwa ọmọ kéwú, àwọn ọmọ kéwú tá a ṣẹ̀ṣẹ̀ ń wá mímọ́, tá àti ìmọ̀ ibi tá a sọ̀ka, tá àti ìmọ̀ ibi tá a ń gbégbà, tá àti ìmọ̀ ibi tá a dì irú ọ̀tọ́rí kó fẹ́ hàn, ó sì ba yí ara rẹ jẹ́, ó bọ ọjọ́ ọ̀la rẹ jẹ́, ó ba ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ jẹ́. Ọ̀kan náà bẹ́ńjọ́ ni tí mo fún, tí mo rárá fún ní ẹ̀kọ́ kékeré kan báyìí, ìtì ẹ̀dá kọ òun tiẹ̀, òun náà ń sẹnu wátawàta. Followers mélòó gan ló ní? Ta ni ń wù ọ́? Ṣé èmi àti ìwà jọ pàdé, àwọn àjọ pàdé lóde nísìnyí tó sì ti bú àfà mi, àwọn àjọ jòkó mẹ́ àádà òde òun rú ni, torí mọ̀ wò pé ta ni gbẹ́gẹ́ nínú àwọn èèmọ̀ tá à ń rí nù gbà nísìnyí, òun ni kíni ẹ mọ rí àwa tá à ń kẹ́kọ̀ọ́, àwọn kékèké kékèké pínísí pínísí báyìí, mo fẹ́ káyé mọ̀ mí, mo fẹ́ kó jásí pé mi mo sọ. Yuhakkiruna al-ulama, àmọ́ gbẹnu ẹ̀ tẹ́lú àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n ṣiṣẹ́ bí ikhlasi niyya, tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àníyàn tó dáa, àmọ́ gbẹnu ẹ̀ tẹ́lú wọn.
Báyìí, wahum la yastati'una ihfasu alsinatihim. Ẹ báyìí, a ní lè sọ ahọ́n ara wa. Tá a bá ti rí nǹkan kan báyìí, á jáde ní fòtì. Àwọn tí sì ń bẹ lẹ́yìn rẹ tí wọ́n ń tì ọ́ pé máa ṣe, máa ṣe, máa ṣe òun, wọ́n padà padà nígbà tágbákò rẹ̀ bá dé. Wò sí dákọ̀ dákọ̀ wo kà sọ pé lágbájá, ọmọ lágbájá. Àwa yìí gan láàmú àmọ́ á sì mú àmọ́ bí wọ́n sì mú o. Ìwọ kàn dákọ̀ dákọ̀ àfa wa pé àfa lágbájá, ìwọ ni ń bá wí. Bá a ti kéré mọ́ yìí, a ní lọ́ọ̀yà, a ní mo ní barrister, àmọ́ a sì mú wọn mú owó sún ẹ̀wọ̀n. Wọ́n wá nínú àwọn ọ̀dọ́, nínú àwọn ọmọ kéwú tá à ń kéwú nísìnyí, gbogbo apáta àkànṣe kínni, à ń bẹnu ẹ̀tẹ́lù àwọn ẹni Ọlọ́run, à ń sọ pé wọn ò mọ̀ sí iṣẹ́ tí wọ́n ṣe lánàá tó mú mọ́lẹ̀ tó níwá, à ní kì í ṣiṣẹ́ lọ́fà táfà yìí náà. Àfà sábó yìí, sábó dáràn yìí ní fi ẹ dákun, ní fi ń bú, ní fi ló fi ń fẹnu ẹ̀tẹ́ kàfà tiwa. Èmi ò fẹ́ mọ tó fẹ́ ṣẹlẹ̀ láàrin wa àtẹ̀ntẹ́ ẹjọ́ ní misunderstanding o. Kọjú sí ẹjọ́ máa búra yín, mọ́ kọjú sáfà tiwa mọ́. Wọ́n wá ní bákan náà nínú tí ń ṣẹlẹ̀ sáwọ́ ọmọ kéwù sín tí fi dàbí pé àlùbáríkà ò fi pọ̀ láyé mọ́. Béèyàn ọba ti lálùbáríkà, wọn àwọn máa fi rọ́ọ̀kì ibì kan pé ọyá máa dàrú, máa bàjẹ́. Wọ́n ní yuhakiruna al-kurama min Allahi subhanahu wa ta'ala wa ha'ula'i al-ulama bawwa'ahum Allahu fi manzilatin ẹ̀rí la yastati'u ahadun ilayha sadfa. Àwọn tí Ọlọ́run pọ́nlé, tọ́lọ́run ti gbé sí ààyè kẹ́ ààyè gẹ̀, tọ́lọ́run ti ṣàánú wọn, wọ́n sọ pé mímí àáfà tèmi ò sí ń ta mọ́. Ah, o sí online, o sí online. La ilaha illallah. Bóyá kó máa tẹ̀lé mi dáadáa, ọmọ mọ tí ń lọ. Àyè táwọn ẹni Ọlọ́run yìí wà, kò sí ẹnìkan tó lè débẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú jábútẹ̀. Wọ́n wá ní wàmán àkọ́rọ̀ tí wàá fi parí ẹnu. Ẹ sọ fún àfáà ẹ sọ fún, ẹ sọ fún ìwọ àtẹni tẹ́ ẹ bá jọ ní misunderstanding ní kó kọjú sí. Tó bá fẹ́ rí ìbínú Ọlọ́run, tó bá sì fẹ́ kẹ́yìn rẹ̀ ó dáa, kò kàn wá pẹ̀lú tiẹ̀, ẹjọ́ máa bára yín fà. Ṣé dandan ni kẹ́ mẹ́nu bá ẹni tí ò sẹ́yìn ni? Ẹ wá ń wí gbogbo ẹ̀rí dédé tẹ́ ntí sì ń bà yín lẹ́rù, ntí ń bà yín lẹ́rù ń tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ sọ. Èyí tí wàá fi kánlẹ̀ òun ni pé wa man haqara man karrama Allahu wa huwa hakiru wala yabqa lahu qima fi wujuhi nnas. Ẹ wá bá ń sọ fún àfáà náà pé wa man haqara man karrama Allah, ẹnikẹ́ni nínú èèyàn láyé, ẹni tọ́lọ́run bá ti pọ́nlé, ní ti ń bí yín nú náà nu, Ọlọ́run ti pọ́n àfáà ti wálé, ó sì ti ṣàánú àfáà wa, àfáà wa sì ti lẹ́yìn àwa náà, lẹ́yìn àwọn àfáà wa lódì wọn gbà táyé bá ń jẹ́ ayé, tígbà bá ń jẹ́ gbà tí wọ́n ti fi lélẹ̀ pé ntí ọmọ mímì náà ṣẹ́kù ní a ó kọ àfáà ti wò ní parí láyéláyé. Àfáà wa ni wà man haqara, ẹni tó bá wáyé tí bá wá ń fẹ́ ẹnu ẹ̀tẹ́, tí ń bu ẹnu ẹ̀tẹ́ lu ta ni, man karrama Allahu, ẹni tí Ọlọ́run ọba ti pọ́nlé, ẹni tí Ọlọ́run ọba ti sàpọ́nlé, tó ti sàyé sí ẹ̀, wà wà hakirun, ẹ lọ́ mọ̀ pé ẹni yẹn olórí burúkú ni, olórí burúkú lẹ́ni yẹn. Gbogbo ẹni tẹ́ bá ti rí láyé tẹ́ bá gbé ẹni tọ́lọ́run bá ti pọ́nlé, òun kàn máa ń bàjẹ́ ni, olórí burúkú ni. Wala yabqa lahu qima, kò wá ní ní nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn, lójú àwọn èèyàn, kò ní ní ìwúlò kankan lójú àwọn èèyàn. Ìwọ náà wò ńgbà tó ṣe fídíò, ìwọ àfa sábó tútù yìí, ńgbà tó ṣe fídíò nísìnyí, wò lọ́ọ́ wo comment section rẹ, èpè làwọn èèyàn ń gbé ẹsẹ̀, èpè gidi làwọn èèyàn ń gbé ẹsẹ̀. Kọjú sẹ́ni tí ìwà àti ẹ̀dẹ́jọ ní wàhálà. Àwọn tẹ́ ń bú yìí nísìnyí, tẹ́ fẹ́ fi wọ́n gòkè yìí nísìnyí, wọn ò ní dá yín lóhùn. Àwa táwọn máa fún yín ní èsì ni, torí àwọn òpè ká máa wò yín ni, ẹ ti wá fẹ́ bàjẹ́.
Àwọn òsì ní gbà àwọn tọ́lọ̀ ń tara tí wọ́n ṣàánú àwa nu, ànígbà kábùkù máa kàn wọ́n. Báyìí, èyí jẹ́ ọ̀rọ̀ ṣókí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ àfáà rí, ẹ sọ fáfáà kí wọ́n kọjú síra wọn pẹ̀lú àwọn àti ọmọ ṣéwù tí wọ́n jọ ń fà á láàrin ara wọn, ká má mẹ́nu bà àwọn àfáà tiwa. Ee, kí Ọlọ́run kó wọlé ànábì, kó má dàá mọ́tà sí ẹnì kọ̀ọ̀kan wa rú. Kọ́lọ̀ kó sì wọlé dídí àsìkò yìí, àwọn àfáà wa, àlékún àlàáfíà ara, àlékún ẹ̀mí gbogbo, Ọlọ́run bá tó túbọ̀ ṣe fún wọn. La ilaha illallah. Ẹ jẹ́ ká wúre o, ká sì ṣe dáadáa, kí Ọlọ́run kó wọlé dídí àsìkò yìí, kó má ba ilé àwọn. Alaikum wa rahmatullahi wa barakatuh.